Ìyàtọ̀ ń bẹ láàrin oògùn òwòsàn àti oògùn abẹnú gọ̀ǹgọ̀. Oògùn òwòsàn òun náà ní gbogbo medicine, ewé, egbò, omi, kódà ó lè jẹ́ àwọn ẹranko. Bó bá ń jẹ̀gbín dáadáa ń sìn, bó bá lọ́sà, ọ̀sà náà kò ní dọ̀ọ́lá mú púpọ̀. Ìgbín tí wọ́n bá ti yọ tán, oníkanbọ̀ bọ̀ àwọn lọ̀bọ̀lọ̀bọ̀ tó wà lára rẹ̀ yọ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá lọ́sà yóò tètè lọ. Ìgbín ló jẹ́ oògùn ọ̀sà ń bẹ̀ wọn. Ẹ̀yọ́ màyá mi, oògùn wòsàn, Ọlọ́run ọba Allah ló ní ká máa ṣe yẹn. Àyà wà lérí ẹ̀, ó ní fi shifa'u linnas. Ọlọ́run ọba ní ẹ máa lá oyin, ìwòsàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ànábì ní ẹ aleikum bil habati sauda. Ànábì ní ẹ máa mú habatu sauda, ìwòsàn ní, oògùn àrùn ní, kìí sóògùn owó.